Ẹ wáá wo ohun tí Bíọ́lá Adébáyò ṣe fún Jùmọ̀kẹ́ George tó fi ń sunkún, tó mú kí gbogbo àwọn èèyàn pariwo. Ohun tó ṣẹlẹ̀ nínú ìgbéyàwó mi rèé, Bíọ́lá Adébáyò ṣàlàyé. Ẹ jókòó, ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùn-ún-rẹ́rẹ́. Bíọ́lá Adébáyò jẹ́ kí omijé ayọ̀ bọ́ lójú Jùmọ̀kẹ́ George, àgbà òṣèré ilé wa, látàrí bí Ọlọ́run ṣe gbé ìrànlọ́wọ́ dìde fún un látara Bíọ́lá, tí wọ́n sì ta màmá náà lọ́rẹ mọ́tò ayọ́kẹ́lẹ́ bọ̀gìnnì, ilé ńlá àti ilẹ̀, èyí tó mú kí inú màmá náà dùn tí ó sì ṣàdúrà fún gbogbo àwọn tọ́lọ́run lò fún un láti pa á lẹ́rìn-ín ayọ̀. Ní nǹkan bíi ọ̀sẹ̀ díẹ̀ sẹ́yìn ni màmá náà ké gbàjarè wípé àwọn kò nílé lórí, tó jẹ́ pé ilé ìjọsìn làwọn ń sùn, tí àìsàn sì ń bá àwọn fínra pẹ̀lú, pàápàá jùlọ àwọn kò rí àkọ́bí ọmọ àwọn láti bí ọdún 4, ṣùgbọ́n tí gbogbo ẹ̀ ti padà já sáyọ̀ báyìí, tí màmá náà ti dẹni tó nílé lórí, tó nílẹ̀, tó ní mọ́tò, tó sì ti rí àkọ́bí ọmọ wọn.
Mummy, ìwé mọ́tò yín ni láti ọ̀dọ̀ Unique Motors láti rà. Ayomax Properties wọ́n fún wa ní one plot of land fún yín ló wà ńbẹ̀ díẹ̀díẹ̀. From Ayomax Property, we are saying thank you. Wé ilé yìí òun ni ilé is fully, fully paid for. You are not owing anybody lórí ọ̀rọ̀ ilé. Àdúpẹ́. And the yes, ẹ pàtẹ́wọ́ fún mummy, ẹ pàtẹ́wọ́ fún Jésù. Have a place and also start a business. We're able to give us something tangible to start a business. We give this to you. This is your
Dúpẹ́ lọ́wọ́ Jerímóyámà.
Kọ́kọ́rọ́ lè
Ṣeun dúpẹ́. All supporters of Talk to Be program, thank you so much. Ẹ dẹ̀ nu omijé mi nù. Ẹni mọ ìkorò. Gbogbo ẹ̀yin tí Ọlọ́run lò láti pa mí lẹ́rìn ayọ̀, láti mú omijé ayọ̀ jáde ní ojú mi lọ́jọ́ tòní. Ah, ẹni gbégbìn.
I would like to say a very big thank you to all the supporters of Talk to Be, to everyone that came out. A lot of, even in government, they came out to support mommy. Say, ah, ah, woman yẹn, ah, mo wọn, I like you wọn. But to everybody that has as small as 500 naira, as small as 200 naira, thank you, everyone. Ẹ ṣé, ẹ ṣé. You know your seed will never go without germinating. Ẹ máa kéré ní ìlọ́po ìlọ́po. Ẹni tó fún wa lówó tó kéré jù àtẹni tó fún wa lówó tó pọ̀ jù, àwa sọ pé ẹ ṣé, ọwọ́ yín ò ní kàn sára. My colleagues, our industry people, you have no idea what these people do. A lot of people will come and say, "Ẹ kì í support ara yín, ẹ kì í ṣe kíní kan." Irọ́ ni o. We support ourselves. We stand by ourselves. We are helping ourselves. If you know how many of our colleagues donated, we're tagging people to give us money. Èèyàn tó fún wa ní ilẹ̀ lẹ́nìí, tó fún wa nílẹ̀ fún mummy, colleague wa ló ń tag Kẹ́mítì, ló ń tag ẹni ẹ, ẹ bá mi dá sí, wọn ní wọn ò ní kinní kan tẹ́ni ẹ fi fún wa nílẹ̀. Like ọjọ́ kejì ló ti fún wa nílẹ̀ yẹn. Mélòó ni mo fẹ́ dárúkọ? They were calling people they know. They were donating money. Thank you to all my colleagues everywhere. They called from the English sectors. Ẹlòmíì, mummy tí ẹ hide hide, ṣé bí wọ́n rí mi náà? Èmi ò mọ̀ pé church ló ń gbé, wọ́n sọ fún mi rí. Wọ́n ti wá sórí show fúnra wọn, wọ́n ti wá tí mo ti fẹ́ bá wọn fi gbà kan fún àwọn ló sọ pé kí n lọ yọ, mo lọ yọ kúrò mẹ́. A lot of people, mi ò tiẹ̀ lè wo DM mi mọ́, mi ń lè gbó fóònù mi tí n bá jí oríṣiríṣi. Mi ò tí n bá ní màá ṣe. Mi ò ní charity home, mi ò ní foundation, mi ò lówó kankan síbi kankan. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lénìí, it's not because I want to solicit for help or to I just want to say it or anything. I don't even have 10K in my account right now. It's not like I don't have a business that kílẹ̀ tó ṣú mo lè tà. Mo bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, ìwọ tó wá gbé bùkátà 150,000 wá, 200,000 wá, báwo ni kí n ṣe gbọ́? Ẹlòmíà tún bú mi, ẹlòmíà tún ṣépè. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, èèyàn lèmi náà, èmi náà ń keep tara mi síta. The other one that I said about my marriage, I just. And also thank you to my partner in every good thing, Royal Ox, thank you. But ẹ jọ̀ọ́, directors, producers, please call mommy for jobs. She's back on her feet. She's fully, fully back.
Bíọ́lá Adébáyọ̀ ti sọ pé òun jáde láti wáá sọ pé ìgbéyàwó òun ti dàrú nítorí pé òun kò fẹ́ kẹ́nikẹ́ni bá òun sọ ìtàn òun tàbí sọ nǹkan tí kò kí ń ṣòótọ́, àti nígbà táwọn kan sọ pé òun kò kí ń gbé àwòrán ọkọ òun síta ló jẹ́ kóun sọ pé ìgbéyàwó òun ti dàrú káwọn èèyàn lè mọ̀.
Tí ò ṣẹlẹ̀ àbí kí n tó wá máa gbọ́ nǹkan tó máa bà mí nú jẹ́, mi ò mọ̀ pé ẹ tún máa padà fi bà mí nú jẹ́ ni. That was why I came, because people were already asking me, "You are not posting your husband, you are not posting." Mo dẹ̀ mọ̀ pé lẹ́yìn yẹn, lọ́jọ́ yẹn, oríṣiríṣi nǹkan ló máa jáde, ló jẹ́ kí n sọ. Mi ò bá má sọ kankan, ẹ ló against mi náà ni. And even before I posted, I've actually told my husband before that time, so he was aware that we post it so that other people will not tell the story. So it was not supposed to be very new. For every other thing that came after it, to God be all the glory. He was aware that I would post. He knew about it. It was not to tarnish his image or to do anything. I can't even do that. Shebi is my husband, the father of my child. No, I never. He knows, he himself knows that I'm not what they say I am. But God knows everybody. Ọlọ́run ló mọ ọkàn ẹ gbogbo wa. Àmọ́ mo mọ̀ pé Ọlọ́run wà o. Ọlọ́run tó rínú tó róde tó mọ everybody. Ó máa san fún oníkálukú gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ ẹ̀. Kó san mí lẹ́san gbogbo ìwà tí mo wù pátápátá, kó fi san mí lẹ́san. Ó ti.